Number 1 asa aya bi unibɔn la ŋa mana laabo te. Yasa jene wate. Bi ŋa ni bilangi. Man bee lu nyan kɔ ko kpel unibɔn ni ba chee. Abi li takpal ndo nwiin bue ta ŋa li lan dɔ ku ya. Li nyun jer lindo nyun ponn ni. Man jam si paa. Jirima nansa jama tuko se jirima nansa. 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 Mandela ne ke te ni bɔ jirime. Mandela ne ke te ni bɔ jirime. Ni buya jama ke, bayi ŋɔ je kala jina. Ko jibili wira, jata ke nyi pasabe. Bata ke bili wire, jata ke nyi be kala mo damba. Mandela ne ke te ni bɔ jirime. Jirima baba. Jirima. Ati ma ti se, na yi ma yi wo fanda. Fanda ne. Aba ma ba se, na bi yi man ka fɔ. Yi man ka fɔ. Ani wo ma me, na yi ma yi wo gbane. Wo gbana. Aya le man la ye, na yi ma yi man jɔre. Man ka jɔre ye. La ye, la ye ma jɔre. Kumula. La ye, la ye ma jɔre. Kumula ye. La ye, la ye ma jɔre. Kumula, kumula ya. La ye, la ye ma jɔre. Kumula ye. Monsieur Atian, grand merci, hein. Que Dieu vous bénisse. Amen. Manya dere, boko manyene. Oh, akpeya. Neki yagbe, boko ne manje. Aba. Mama yi, mati woni bonjerma. Mama yi, mati woni bonjerma. Yi kul bana lu bata. Yi uni basa bana wita gbaleke. Ne ma jabe. Aja ku baba, nyampo. Maya di sinjirme, kasa ne fɔgɔ me bɔ. Debi. Maya di sinjirme, kasa ya nganjirma ne. Aputo. Maya di sinjirme, an kasa ya gbɔfɔ mama. Apakun kaya. Maya di sinjirme, kasa ya gbal jirma ne. Gbal na. Man le ninga, jani yi mangmesu. Mangmesu ne. Man le ninga bole jani mangmesu ne. Mangmesu ne. Shuba, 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 aba. Ah, rati, shuba, rati, aba, rati, aba. Shuba, bijo. Jermanansa, jama tuko se jermanansa. Jermanansa, jama tuko se jermanansa. Jermanansa, jama tuko se jermanansa. Aba. Jermanansa, jama tuko se jermanansa. Mandela, ne ke te ni bɔ jerme. Mandela, ne ke te ni bɔ jerme. Man jam bɔ ko pir. Maneli ko na jami swa. Bijan ko ko tindambo. Amano nda fi onyin bunansa. Oh, baby. Ko ko ba chen ngubi. Ko ko ne pe tinda ne bune. Akpeya. Ngo bo mun daga bi. Ko yin ye boni yansa. Ayi ka chura. Lenye pul ngo basu. Man bi yo ngo basu. Lenye pul ngo basu. Kumbe ne gbo kekembe. Ne gbo kekembe. Ne lenye pul la ne nyane. Mbo. Lenye pul tube. Be ne gbo kekembe ne. Ne gbo kekembe ne. Ne gbo kekembe. Ne lenye pul la ne nyane. Ne lenye pul la ne nyan. Tinga masu. Tinga masu. Tinga masu. Tinga masu. Chamane ya tinga masu. Ema we ma pe bai songa. Onyami dia. Le rati go. Angolo ngo kiti jipa ya. Dira baba.
Le Paul Pogba.
Shikaba. Shik, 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 shik. Ema kuli ya nyake. Dede la nyake di sindo ya.
Ok.
Bye bye.
Grand merci pour toujours, hein.
Yeah. Jirima nansa, jama tuko se jirima nansa. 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 Mandela ne ke te ni bɔ jirime. Mandela ne ke te ni bɔ jirime.